I look your face, I become the light. Where's darkness at the side of light? Evaporated at the glimpse of light. You're the light that makes my face shine bright, so bright. And as I look your face, I become the light. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ah. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Somebody say, "Let there be light in the name of Jesus." Everybody.
Hello, ladies and gentlemen. Good afternoon, good morning, good evening, anywhere in the world that you are watching us from. My name is Olaoluwa Adegoke, and my friend here.
Wole Akintunde. Good morning, Nigeria. Good afternoon, Nigeria. Good evening, Nigeria, and our people in diaspora, as I used to say.
The program is Power Talk, and we are here to enlighten you about power issues and how to solve them. And
As usual,
Wole,
are you set?
Yeah, I'm set, and I'm ready.
Today, I want us to look into cabling, or let me, in simple language, call it electrical wiring. If you want to explain electrical wiring to laymen, how would you describe electrical wiring?
Yeah, electrical wiring as a whole is, I mean, how we connect our appliances to the main power the distribution of a house.
Of a house.
Of a house, like for example, now, every house should have its own distribution board. We call it DB. Yeah, from those distribution boxes, if it is a big house, if it is a small house, it may have one. Some houses have two, some have three, depending on the size of the building. So the wiring from those distribution box to boards to the house, so that you can have access to it in your room, in your living room, in your kitchen, your lighting and the likes. It requires electrical wiring, I mean, for you to be able to have access to power.
So you mean electrical wiring is the layout of wires into each
And every room and every junction of a building.
hook and crannies Of a building.
Yes.
Okay. I know what I'm want to. I there is something that I want to derive. Are you getting by trying to ask this question?
Okay.
There is a problem occurring frequently all around the city. But I will not. Let me continue by asking this question, please. You've described electrical wiring.
Yeah.
Can you let our listeners know how many type of wiring do we have?
Okay, in a house, in a building.
In a building?
Yeah.
Either
Sometimes we have conduit. You can have conduit. We can have surface wiring, and
How does conduit looks?
Conduit, it's like it is embedded inside the wall. Yeah, it's not visible to the eyes. I mean, you'll have run some conduit pipe before the plastering of the house, Of the wall.
of the house.
I mean, you have the conduit inside the wall, but the surface, you will see them all around. They are old type of wiring.
Wiring that we will see clip and wire.
old method of wiring. You will see Exactly. You see one clip and all around the house.
going up, around and then going to the ceiling.
Exactly.
Okay.
That's a surface.
That is surface.
Surface wiring.
Okay. Ọmọ níyì, please.
Bọ̀dá Sólà, bẹ́ẹ̀ bá mọ̀ pé kò yé yín mọ́, ẹ wá sọ̀kalẹ̀ lórí àjà.
Àbí kápẹ́ lòmíì bẹ́ẹ̀ ṣe ń gun páànù, lẹ́ ń gún àjà, lẹ́ ń fẹyín lọ́wọ́yà, ẹ ṣáà máa sunlé o.
Ilé yín ò ní jóná. Jẹ́ ń júwe ibi tí ó ti gbàmọ̀ kún mọ̀. Àǹfààní ńlá rèé fẹ́yìn tẹ́ ẹ wà níléèwé undergraduate, àtẹ̀yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde, young graduate, àtẹ̀yìn tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbàmọ̀ kún mọ̀ nípa solar system, electronic programming, microcontroller mastering, inverter repairing, theory and practical class tó yanrantí lẹ́ là kọjá nílé iṣẹ́ OIC Solar.
OIC Solar has opened a window of capacity building opportunity where you can acquire skills in inverter repairing, microcontroller mastering, and solar power system training.
Kàn sí wọn lónìí kó o gba fọ́ọ̀mù kí ìdánilẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀. OIC Solar wà ní Sub C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Fàlàyé síwájú sí i, pé 08105020388, 08158344965. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ jẹ́.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tí wọ́n ń
We also repair solar powered components such as inverters and solar panels.
Solar powered borehole system, solar power street light, ẹ fẹ́ tún ṣe àbẹ́ fẹ́ rà, ìpèsè solar power system fúnlẹ̀gbẹ̀ iléeṣẹ́ ńláńlá pẹ̀lú ìjọ Ọlọ́run, ìpèsè solar power system fúnlé ìtajà ìgbàlódé àti ilé epo lóríṣiríṣi. Ó yé wọn púpọ̀ jù, àní kàkà díẹ̀ ká dákẹ́. OIC Solar fìkàlẹ̀ sí Shop C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria.
Visit us at www.oicsolar.net.
Ẹ̀lú wọn ní 08105020388, 08158344965. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ jẹ́.
Face shine bright. As I look your
Yeah.
You are welcome back, our listeners and our viewers. And you can follow this program live on www.pensionersfm1067.com. Also, you can join us on our Facebook Live. So,
And they can also, okay, the studio line.
we are not yet Yeah, we are not yet in the segment of calling in.
Abi? Okay. Out of the two mentioned
Wiring method, yeah.
wiring system, which one is the most effective?
The two, I can say some people still prefer surface. Why conduit is the best because it makes the aesthetic of the house look neater and I mean, it makes the house look neat. Yeah, but some people still prefer surface. That once it's properly done, any one of it that you prefer is good.
It's okay.
But conduit is neater and more modern than surface wiring.
Thank you. We've got to where I'm going.
Okay.
What is the relationship between electrical wire fire outbreak that do occur frequently now and wiring system in the houses and shops?
Yeah, actually, 80% or 90% of fire incidents are caused by power, I mean, electrical wiring system. Most, 80% of I mean, fire incidents. The reason why is that these days, especially in our country now, there are a lot of fake cables that are imported into the country. And
Substandard wires.
substandard Wires, yes. And the wire gauge, when you say you are buying 6 mm now, you will discover that the real gauge of that wire is just 4 mm. If you are buying 4 mm, actually you are buying 2.5 mm. If you are buying 2.5 mm, you discover it is 1.5. If you want to buy 1.5, you discover it's just 1 mm. So all these contribute to failure of electrical wiring system in the house.
in the
Yeah, some people, I mean, when you, for example now, and our people do some things in the house now because for them to save cost, they will, instead of having, like, for example now, from the meter to the distribution box, the distribution board in the house. Yeah, where sometimes you have a three phase distribution board in the house.
In the house.
And in that house you have AC, you have electrical heaters, you have electric cooker, and the likes in the house. These are things that requires a lot of current, and it requires a well standard gauge of wire for them to really to function very well.
To Very well.
Or else the cables that if you use substandard cables or the less gauged cable, you will discover that it will start. I mean, there will be heat on those wires, and with time, it's just a matter of time. I mean, fire outbreak will occur. So most times it's because people are using, I mean, managing cables.
Please, before you move on, I went to a friend's house. Under their meter, they always notice something like
A spark, little light,
a little light.
Okay, like But in the night.
In the noon, you won't see it. In the night, in the evening, something like 7, 7:30, 8, it's always there. What is the reason for that?
That is just like a time bomb. What you can see there at that distribution board, yeah, that's a time bomb because it's just a matter of time.
Really?
There is a partial contact around the at that particular place. That's the main circuit breaker. Sometimes the bolts that are used to tie those main circuit breaker get loose.
Okay, it was not tight.
Oh, yeah. So yeah, yeah. Or sometimes you even see some people. There won't be those bolts. There won't be any bolts there.
They will
So they will use like wire cables to. They will just tie a cable to that junction, and with that, once there is partial contact, that is where that light that you are seeing is a spark, and it's just a matter of time for that spark to develop into.
It is very tiny red.
It's very tiny. It's that particular junction.
Is it harmful?
It's harmful oh, because that particular junction is getting hot by the day. It's just a matter of time to get to a day that maybe one of the rubber or, I mean, the Insulator, the insulators around the wire, once they pick that something up, I mean, there will be fire outbreak at that distribution board.
Coats.
You discover that so some when fires in the house, especially with electrical fire incident, it always starts mostly from the distribution board.
Okay. Another one in the kitchen area of a friend, there used to be heat on the wire. They did service. So on that cable, if you touch the cable, you will feel heat.
Okay, good.
So in the evening when they are in the kitchen cooking, so and we think it's normal and can that one also be dangerous?
Like I said the other time, like for example, now maybe in the kitchen they will have electric cooker.
Yes, they use electric cooker.
So most
It happens when they are cooking.
Cooking, no, but when they are using electric cooker, those electric cooker, they are inductive load, and they require a lot of current. So if the cable that is used to wire the socket is very, I mean, it's smaller than the normal gauge that's supposed to be there for an electric cooker, especially minimum of a real 6 mm for a cooker.
Real 6 mm.
6 mm, Minimum. You can use 10 mm. So, well, a minimum of 6 mm. So if they now use like 2.5 mm, the same type of wire that they use for sockets, normal socket that for television, fan and the likes.
For electronics,
If they use that same cable to the electric cooker, what will happen on the, because the current that is passing through those cable is more than their capacity. So the heat will occur. Their temperature, they will increase, they will have increase in temperature, and it's just a matter of time too.
I'm coming back. Ọmọ.
Bọ̀dá Sólà, bẹ́ẹ̀ bá mọ̀ pé kò yé yín mọ́, ẹ wá sọ̀kalẹ̀ lórí àjà àbí kápẹ́ lòmíì. Bẹ́ẹ̀ ṣe ń gun páànù lẹ́ ń gún àjà lẹ́ ń fẹyín lọ́wọ́ àyà, ẹ ṣáà máa sunlé o.
Ilé yín ò ní jóná. Jẹ́ ń júwe ibi tí ó ti gbàmọ̀ kún mọ̀. Àǹfààní ńlá rèé fẹ́yìn tẹ́ ẹ wà nílé ìwé undergraduate, àtẹ̀yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde, young graduate, àtẹ̀yìn tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbàmọ̀ kún mọ̀ nípa solar system, electronic programming, microcontroller mastering, inverter repairing, theory and practical class tó yanrantí lẹ́ là kọjá nílé iṣẹ́ OIC Solar.
OIC Solar has opened a window of capacity building opportunity where you can acquire skills.
In inverter repairing, microcontroller mastering, and solar power system training.
Kàn sí wọn lónìí kó o gba fọ́ọ̀mù kí ìdánilẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀. OIC Solar wà ní Sub C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Fàlàyé síwájú sí i, pé 08105020388, 0815834496 5. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ jẹ́.
Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tí wọ́n ń ta ohun èlò tó ń lo solar nílẹ̀ yìí, iléeṣẹ́ kan ṣoṣo ni mo fọwọ́ ẹ̀ sọ̀yà, OIC Solar ni wọ́n ń jẹ́. Bí wọ́n ṣe ń ta àwọn ohun èlò tó ń lo solar, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàtúnṣe àwọn tó ti dẹnu kọlẹ̀. Àwọn òṣìṣẹ́ wọn kójú owó, original materials ni wọ́n ń lò.
At OIC Solar, we sell and install durable solar power systems. As we sell original solar panels, durable inverters and battery, we also repair solar powered components such as inverters and solar panels.
Solar powered borehole system, solar power street light, ẹ fẹ́ tún ṣe àbẹ́ ẹ fẹ́ rà, ìpèsè solar power system fúnlẹ̀gbẹ̀ iléeṣẹ́ ńláńlá pẹ̀lú ìjọ Ọlọ́run, ìpèsè solar power system fúnlẹ̀ ìtajà ìgbàlódé àti ilé epo lóríṣiríṣi. Ó yé wọn púpọ̀ jù, àní káka díẹ̀ ká dákẹ́. OIC Solar fìkàlẹ̀ sí Shop C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria.
Visit us at www.oicsolar.net.
Ẹ̀lú wọn ní 081050 20388, 08158344 965. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ jẹ́.
The light. Where's darkness of the sun?
Hello, our viewers and our listeners. You can call in into the studio through our studio line 09081111067. Again, 09081111067. The second number, 08059081067. If you have any issue about your wiring or you have an experience about fire outbreak due to wiring issue, you can call us and let's discuss about it.
Ọ̀rẹ́ wa.
Yes.
Bó o ní?
A dúpẹ́.
Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan nípa bá a ṣe wiring inú ilé, mo béèrè póríṣi mélòó ló wà?
Bẹ́ẹ̀ni, a ti sọ pé méjì.
A ti sọ póríṣi méjì.
Bẹ́ẹ̀ni.
Nínú méjèèjì, èwo ló dáa jù?
Ó depend lórí individual. Àwọn kan wà tẹ́ pé wọ́n láwọn ò fẹ́ kó jẹ́ conduit, pé ètò máa jáde síta táwọn máa fojú rí gbogbo bó ṣe ń lọ làwọn fẹ́.
Ìpè ìkan wà alárìmọ́gìrì.
Alárìmọ́gìrì tó pé inú ògiri ló máa wà. Ìkan wà, ìyẹn là ń pè ní conduit, then tó máa wà níta, surface. But kò sí tó dànù méjèèjì o, but ètò máa wà ní tó máa mú ilé rẹwà dáadáa, tí ó wà, tó wà modern, tó jẹ́ ti
Tó jẹ́ ti ìgbàlódé.
Òun ni kí ó wà kó jẹ́ conduit.
Ó dáa náà. Mo wá béèrè lẹ́ẹ̀kan, mo ní mo délé èèyàn mi kan pé alaalẹ́ ni nílé wọn, lábẹ́ ibi mítà wọn wà hàn, iná pupa kan mọ́ ṣe rẹ̀kẹ̀sẹ̀ tí ó kàn kì í ṣe pé ó mọ́ tóbi náà, iná kékeré báyìí náà ni o. Mo ní kí ló lè fà á, àti pẹ̀lú pé só léwu?
Ó ní ewu tó pọ̀. Irú iná kékeré yẹn, mo sọ lẹ́ẹ̀kan, iná yẹn lè ó lè ó kẹ ẹ ibi tán ibi tí ó ti ń tí iná yẹn ti ń tàn, bóyá wọ́n lọ́ wáyà méjì papọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ ni, bóyá bolt kan ló yẹ kó wà níbẹ̀, bolt yẹn ti bí ó ti sọnù àbí ó ti àbó ti dẹ̀, ó yẹ kí wọ́n tún dè padà, kán pé ẹni tó máa bá wọn mójútó iná, electrician wọn, kó bá wọn yẹ̀ wò, kó bá tó yẹ pé wọ́n máa ní láti de bolt tuntun míì mọ́ ni kán dè mọ́. Tó yẹ pé main circuit breaker yẹn ló ti ní problem, kán yọ kúrò, kán fi mí síbẹ̀, because time bomb nítorí tó máa ń sùn lọ́wọ́ lálẹ́ tí kíní yẹn ó lè tibẹ̀ yọ iná tí yóò rà máa ṣe yóò bọ̀ yẹ fín láti fi ó lè bẹ̀rẹ̀ sí yọ iná.
Ó lè tibẹ̀ yọ iná.
Time bomb ni wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó dáa náà. Ìkejì tí mo béèrè, torí mo fẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ ètò yìí àtàwọn olólùfẹ́ wa lórí ìkànnì kí wọ́n jàǹfààní gbogbo ohun tá a bá ń sọ lórí ètò yìí. Ilé àwọn èèyàn mi kan náà ni, gbogbo ìgbà tí wọ́n bá ń dáná lálẹ́, tí wọ́n ń lò electric cooker láti dáná nílé ìdáná wọn, wáyà tó gbéná wọlé ìdáná, béèyàn bá ṣèèṣì fọwọ́ lé báyìí, bíi ata bẹ́ẹ̀ ni ṣe é jóyàn lọ́wọ́. Ewu wo ló ní?
Ewu ńlá ni fún kí wáyà máa gbóná, because wáyà yẹn, ẹrù tán gbélé lórí ó ju agbára ẹrù tó yẹ kó gbé lọ. Táwọn òyìnbó sọ pé ok, wáyà yìí o, iye agbára tó yẹ kó gbé lélẹ̀, ibi tó yẹ kán ti lo 6 mm wire, tán bá lọ lo 2.5 mm wire bẹ́ẹ̀, tán lo the same wire tán fi ṣe àwọn socket àtàwọn light, tán lọ fi ń gbé lọ fún cooker ní kitchen, irú bẹ́ẹ̀ ewu ńlá wà. Bó ṣe ń gbóná yẹn, yóò padà bá wáyà yẹn jẹ́, wáyà yẹn dẹ̀ padà jóná.
Ó lè padà jóná.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà, ká tẹ̀síwájú. Solar system àti wiring inú ilé, ṣé wiring tí wọn ò bá ṣe dáadáa àbí bí wọ́n bá ṣe dáadáa, só ní nǹkan kan ṣe, só ní ìbáṣepọ̀ pẹ̀lú solar system?
Bẹ́ẹ̀ni, téèyàn bá lo solar system nílé, tí wọ́n yẹ pé ilé tí wọ́n ṣe wiring ẹ̀ dáadáa, tán distribute ẹ̀ dáadáa, ó máa mú iṣẹ́ easy fún ẹ ẹ ẹ tó fẹ́ ṣe solar power system fún yàn, because wọ́n á lè separate load yẹn. Load tó yẹ kó wà tó bá fẹ́ fi sórí bóyá solar power system kékeré náà ṣe, load tó bá fẹ́ gbé sí lórí, wọ́n máa lè yọ kúrò. Wọ́n á lè fi ìtẹ́ kan fi sí lé orí, wọ́n á lè fi sórí inverter. Ìtẹ́ yẹ kó wà lórí inverter, ó máa wà lórí NEPA.
Tí ò ní dàbí àwọn tó ṣe single phase tó yẹ pé àti AC àti gbogbo cooker àti ojú kan náà wọ́n gbogbo.
Bẹ́ẹ̀ ni. So ó máa àdẹ wiring nípa solar power system tẹ́ bẹ̀rẹ̀ yẹn, most times fún solar panel sára inverter tá a máa ń sọ yẹn àti àbára charge controller tá a máa ń sọ yẹn, tí yẹn ò bá lo good wire gauge náà, èèyàn ò ní gbádùn solar power system náà.
Kò ní múná wá àbí kò ní kí ni tí ó ṣẹlẹ̀?
Tí tó bá ń generate 20 amps lórí roof, tí panel yẹn bá generate 20 amps, iye tó máa dé di charge controller ó lè má ju 2 amps lọ.
Téèyàn ò bá lo wáyà tó kójú owó.
Tó jẹ́ solar cable láti fi ṣe rẹ̀. So bí tẹ́ àwọn wiring ó really cable ó really jẹ́ tó jẹ́ pàtó fún any power something téèyàn bá ní nínú ilé, any power equipment or electrical, kéèyàn ìgbé ayé gbádùn iná, kéèyàn fi gbádùn iná nínú ilé, wiring ó jẹ́ pàtó.
Kéèyàn ò sì lo èyí tó pójú owó.
èyí Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ pàtó nínú nǹkan tẹ́yẹ kéèyàn ò lò.
Ó dáa. Iná a máa ṣẹlẹ̀ láyé ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù, ilé míì, wọ́n ṣàṣèdé rí i pé ó bẹ̀rẹ̀ sí ní rúfin látòrí àjà. Ṣé tíná bá dé, ṣé wiring system náà ni, àbí bóyá ibi kò sí wáyà tẹ́kù ò lè jẹ́, àbí wáyà tẹ́kù ò lè jẹ́ wà ní?
Kò sí wáyà tí kò lè jẹ́, but ó yẹ kéèyàn máa ṣe àbẹ̀wò, ó yẹ kéèyàn ní kán báyàn máa check ilé yàn ní at least oṣù mẹ́fà mẹ́fà. Gbogbo àwọn socket téèyàn ti lò láti ìjọ yìí, tán ti lò láti ìjọ yìí, kán check àwọn socket yẹn wò. Ìgbà míì àti pé inú socket ni iná ti máa ń bẹ̀rẹ̀ gbà míì.
Ni ó ti bẹ̀rẹ̀.
Socket tó ti gbó wọ kíní rẹ̀, bá ṣe ń ki plug bọ̀ socket tá à ń fàyọ, tá à ń kí bọ̀, tá à ń fàyọ, à ń kọ́ sí kí nǹkan ṣí, nǹkan kan tì ní, tó bá máa yá, kò ní kanra wọn dáadáa.
Àwọn míì àti ẹ̀mọ́ tún fìgbálẹ̀ wọn ò kọ́ tìgbálẹ̀ bọ̀nú wọn kan tó kó lè dúró dáadáa.
So tó bá máa yá, àwọn worn out socket ó wà lára nǹkan tó máa ń fa iná. So ibẹ̀ ìgbà míì, ibẹ̀ ni iná ti máa ń bẹ̀rẹ̀. So ó yẹ kéèyàn máa check gbogbo àwọn nǹkan tó jẹ́ mọ́ wiring nínú ilé yàn at least ló bí oṣù mẹ́fà mẹ́fà. Ó yẹ kéèyàn máa ṣe safety check.
Ibi tí mò ń lọ gan, mo fẹ́ ní pé ìmọ̀ràn wo lẹ ní fún iléeṣẹ́ àti ilégbèé?
Irú àwọn tó ní shop, tí ẹ bá ní shop, ó yẹ kí èèyàn máa pa gbogbo iná, àbí fún tó bá yẹ pé tó bá possible láti máa yọ cut out èèyàn kúrò, kéèyàn máa yọ kúrò, torí ìgbà tí surge bá wá tí wọ́n bá ní síbẹ̀, torí kan tá à ń pè ní surge.
tí wọn ò bá ní sí ń bẹ̀.
Ìgbà míì tí iná bá dé, gbà míì tí a gbé òjò ló rọ̀ gbùrùrù, tí wáyà kanra wọn lórí òpó, ó máa ń gbé surge wá. Tó bá dẹ̀ gbé surge yẹn wá, electrical appliance tó bá wà lórí kíní yẹn gbà yẹn, tí ilé yẹn ọ̀dẹ̀ ní níta discuss ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn tá à ń pè ní surge protection Surge protection device ẹ̀, tí ò bá nírú ẹ̀, ó lè ba àwọn appliance jẹ́.
Protector. Àwọn èlò inú ilé yẹn.
Àwọn èlò inú ilé yẹn, wọ́n dẹ̀ lè gbaná immediately. Nítorí máa ń jó ṣọ́ọ̀bù ẹlòmíì nìyẹn, tó dẹ̀ ń jó ilé mi nìyẹn. So ó wà very important kéèyàn tẹ́ wọ́n pé ẹ tí ò bá ní surge protection device, kó yà rọra ṣe, kó ra ṣe, kó rárá máa pa náà rẹ̀, kó fa.
Tó bá ti fẹ́ kúrò tí ò ní kó paná.
ní ṣọ́ọ̀bù, bẹ́ẹ̀ Kó ra fa náà yọ, kó ra kúrò ńbẹ̀.
Ó dà, ilé gbígbé tó jẹ́ pé kò ṣeé ṣe fún yàn láti paná béèyàn bá fẹ́.
Inú ilé, ó better kéèyàn install tá à ń pè ní surge protection device sínú ilé. Ó máa tí surge bá ṣẹlẹ̀, ó máa tètè gbé wọlé sínú lẹ̀lẹ̀ àti dá padà sínú lẹ̀lẹ̀.
Kò ní jẹ́ kí ewu ó dé.
Kò ní jẹ́ kí ewu yẹn ó dé, yóò gbé ewu yẹn kúrò lára àwọn wiring system yẹn.
Ó dà.
So tí yẹn dá fún yẹn. Then ó dà pé time wa ti ń lọ, so ó yẹ ká ti máa ṣe kí n lọ wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀. So tẹ́ ẹ bá fẹ́ rí wa bá sọ̀rọ̀, ẹ lè pè èmi sí 081050203.
88. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ follow mi ní orí Instagram, @OICsolar1, orí Instagram @OICsolar1. Then lórí YouTube ẹ lè rí àwọn.
Lóhun á sì wọ ojútùú, gbogbo ọba já sí rọrùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó tó di pé a mọ̀ ọ́ lọ, ó jẹ́ ń pé ọmọ kó jẹ́ ń gbúrò.
Bọ̀dá Sólà, bẹ́ẹ̀ bá mọ̀ pé kò yé yín mọ́, ẹ wá sọ̀kalẹ̀ lórí àjà àbí kápẹ́ lòmíì. Bẹ́ẹ̀ ṣe ń gun páànù lẹ́ ń gún àjà lẹ́ ń fẹyín lọ́wọ́yà, ẹ ṣáà máa sunlé o.
Ilé yín ò ní jóná. Jẹ́ ń júwe ibi tí ó ti gbàmọ̀ kún mọ̀. Àǹfààní ńlá rèé fẹ́yìn tẹ́ ẹ wà nílé ìwé undergraduate, àtẹ̀yìn tó ṣẹ̀ṣẹ̀ jáde, young graduate, àtẹ̀yìn tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbàmọ̀ kún mọ̀ nípa solar system, electronic programming, microcontroller mastering, inverter repairing, theory and practical class tó yanrantí lẹ́ là kọjá nílé iṣẹ́ OIC Solar.
OIC Solar has opened a window of capacity building opportunity where you can acquire skills in inverter repairing, microcontroller mastering, and solar power system training.
Kàn sí wọn lónìí kó o gba fọ́ọ̀mù kí ìdánilẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀. OIC Solar wà ní Sub C4, NTA Ìbàdàn Shopping Complex, NTA Road, Agodi Gate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Fàlàyé síwájú sí i, pé 08105020388, 0815834496 5. OIC Solar, ìmọ́lẹ̀ lẹ́jẹ́.
Evaporated all the gleams of
Yeah, so now we'll be leaving the studio.
Bẹ́ẹ̀ni.
Yeah.
Eléyìí tá a ṣe náà ní jẹ́ ohun mo mọ̀ pé àwọn èèyàn wa, wọ́n ti kọ́ ẹ̀kọ́ kan, méjì, mẹ́ta lórí ètò yìí lónìí nípa tó jẹ́ wiring àti bí wọ́n ṣe lè mójútó tá a fi ní rí jàǹbá. Ilé gbogbo wa ò ní jóná.
Àmín Jésù.
Bí àṣà àǹtí wa tó polówó láìpẹ́ yìí, tó polówó.
Yeah, we now, our ladies and gentlemen, we Yeah, we'll be signing out now.
Gbogbo wọn ní à ń dáhùn.
Happy new month to everyone. It's going to be a lovely month for us in Jesus' name.
Àmín, àṣẹ Èdùmàrè.
Yeah. Bye bye.
Ǹjẹ́ títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún láǹfààní àti pàdé lórí ètò yìí, Wọlé Akíntúndé lèmi jẹ́, Bàbá Ìmọ́lẹ̀. Ẹ jẹ́ gbogbo wọn mọ̀ sọ pé àlàáfíà fún Nàìjíríà.
Ire o.
Pensioners FM. This is Africa's model, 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 model.